Pẹ̀lú bí awuyewuye bó ṣe ń fojoojúmọ́ lọ tí ìròyìn náà tó sì ń lágbára lójoojúmọ́ sí i wípé ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, yóò tún gbégbá ìdìbò ààrẹ lọ́dún 2027, àti wípé àwọn alágbára ilẹ̀ Haúsá wọ́n ti ń bá bàbá náà sọ̀rọ̀ wípé òun gan làwọn fẹ́ kó gbàjọba kúrò lọ́wọ́ Tinubu lọ́dún 2027. Níṣẹ́ ni ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC náà mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tó ń kálukú tó sì ti sọ èrò wọn lórí ẹ̀. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn alágbára ilẹ̀ Haúsá kan wọ́n ti ń wòye pé ó dandan ni káwọn lé Tinubu lọ́dún 2027 nítorí pé ó ti jẹ ojú àwọn, kò ṣe nǹkan táwọn ń fẹ́, tí wọ́n sì ní wọ́n ń wo ẹni tó lè jẹ́ pé àti apá gúúsù yun Southern Nigeria ni yóò ti wá, tí ò ní lè lò ju ọdún 4 lọ mọ́ tí yóò fi dágbére padà fáwọn. Tó sì ní Jonathan nìkan ènìyàn ó kúnjú òṣùwọ̀n nítorí pé lábẹ́ òfin òun nìkan ni ò lè lò ju ọdún 4 lọ, àti pé báwọn bá wo ẹlòmíì tí ò ṣe Jonathan láti apá gúúsù, yóò fẹ́ lo ọdún 8 nítorí pé kò sẹ́ni tán fi ipò ààrẹ tọ́wò lé ọdún 4 lẹ́nu wò tí yóò fẹ́ kúrò ńbẹ̀, èyí tí yóò jẹ́ kí agbára pẹ́ kó tó padà sí ilẹ̀ Haúsá. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti gbé jáde látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Jonathan tó fàṣírí pamọ́ sí wa lọ́wọ́ pé ọkùnrin náà ò tí ì gbà tí wọ́n ń sọ láti díje du ipò ààrẹ lọ́dún 2027, ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ igbákejì agbẹnusọ ẹgbẹ́ òṣèlú PDP, ìyún ní inú ẹgbẹ́ òṣèlú PDP, ó mà ti fi ọ̀dọ́ ọ̀rọ̀ múlẹ̀, ìyún ọ̀gbẹ́ni Ibrahim Abdullahi. Ó jẹ́ kó di mọ̀ pé yóò wo àwọn inú tó ń gan yóò dùn bí Jonathan bó bá lè díje. Ó ní Jonathan ó jẹ́ ẹni tó mú àyípadà bá orílẹ̀-èdè yìí gidigidi. Ó ní nígbà tí Jonathan ṣèjọba, bó ṣe jẹ́ pọ̀pọ̀ ọmọ Nàìjíríà ní ò mọ rírì ẹ̀, tí wọ́n ń yẹ̀yẹ́, tí wọ́n ń ṣépè fún. Ó ní pé ṣùgbọ́n lénìí gbogbo wọn ló ti rí i pé òun gan-an ni olú ọmọ Nàìjíríà tó lè tún Nàìjíríà ṣe. Ó ní gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀ ní nítorí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ iyì ẹ̀ àti bó ṣe ṣèjọba ni. Ó ní irú ọmọlúwàbí bíi Jonathan tí ò tó fẹ́ wàhálà, tí kì í fi agbára wá ìjọba àti agbára, ó ní ẹni tó yẹ kí àwọn gbé sílẹ̀ lọ́dún 2027. Ṣùgbọ́n nígbà tóun náà sọ̀rọ̀, ẹni tó jẹ́ igbákejì olùdarí ọ̀rọ̀ ìròyìn fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Deputy National Publicity Secretary of the APC, ìyẹn ọ̀gbẹ́ni Bala Ibrahim, ó mà jẹ́ kó di mọ̀ wípé àlùpọ̀ ní Jonathan àti ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2027. Wọ́n ní ṣe Jonathan tó jẹ́ pé ńgbà tó wà ní ipò ìjọba ìní àwọn lù nílùkulù, ṣe ńgbà tí ò wá sí ní agbára, tí ò sí nípò ìjọba mọ́, ìní yóò wá fi mọ́ àwọn dánrin. Wọ́n ní básìkò ètò ẹ̀ ṣe wà, àwọn kò ráyè fún ètò ìdìbò ọdún 2027 nítorí pé Tinubu kò tí ì ṣe ìdá 40 nínú ìdá 100 ìjọba tí wọ́n ní kó wá ṣe fọdún 4 ṣe. Ṣùgbọ́n tán ní básìkò bá tó, Jonathan kéré sí nọ́mbà Tinubu. Ó ní ìlùkulù tí wọ́n ń lu bàrà ni làwọn yóò lu Jonathan àti ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ papọ̀.